Hello, viewers. You are welcome to today's edition. And we are quite sure that the Almighty God who spared you, spared us to see this new day, oh, we bless every one of us from what we are going to hear today. This is coming from Family Outreach Ministry and Foundation. We are very sure that all our episode has been blessing you. And if it does, please send us text. Let us know those things you want from what we have been saying. And we know that the Almighty God will bless you. Shall we pray?
Our Father in heaven, we thank you so much. We give you all the praise. We exalt you. Yes, that is who you are, the Almighty God, the great one, the mighty one in battle, fighting our battles day and night. We return all glory, we return all honor, we return all adoration. Thank you for the privilege to come here. And thank you for our listeners over there. Thank you for your grace upon their life. Thank you for calling them to feed them again today. Father, we pray that which you have for them, they will be able to receive with joy and put to use in the mighty name of Jesus.
Amen.
They will not be the hearer of the word alone, but that grace will come upon them, O God. They will make good use of all these works and their lives will not remain the same. Thank you because it is done. Take over from us. In Jesus' name I pray.
Amen. Your regular hostess, Bisilu and
Remi Afolabi.
We welcome you once more. If you can remember the topic we treated last time, we spent some time on the topic marriage cankerworm, and by the special grace of God, the topic we have now is different from what we treated, but they are related somehow. So we pray that God will bless you as you take your time to listen.
Ṣe la tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò tòní. Tẹ́ bá lè rántí àkòrí èyí tí a ti ṣiṣẹ́ lé lórí sẹ́yìn yẹn ni pé a wò àwọn èso tó ń ba àjàrà jẹ́, àwọn nǹkan kéékèèké tó lè ṣe àkóbá fún ìgbéyàwó wa. Ṣùgbọ́n lónìí, a tún ń lọ sínú àkòrí mìíràn. Bó tilẹ̀ jẹ́ wípé kò ń ṣe bí irú àkòrí yìí tá a ti ṣe sẹ́yìn ni, ṣùgbọ́n òun náà kópa, òun náà ní ìpín nínú ohun tá a ti sọ sẹ́yìn. Ìyẹn ni àkòrí tuntun tí Ọlọ́run fún wa tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí.
And so we will implore you to call your husband, wife, children, neighbors to sit down and listen because it will transform our lives.
Nítorí náà, a fẹ́ rọ̀ wá pé kẹ́ jọ̀ọ́ ẹ pè gbogbo àwọn ènìyàn yín, ọkọ, aya, ọmọ, alájọgbélé, wípé ẹ jẹ́ ká wá jọ jókòó láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ tá ó gbọ́, ọ̀rọ̀ tí yóò kópa lórí ayé wa ni, tí yóò yí wa padà sí rere.
A lot of marriages has problem.
Ọ̀pọ̀ ìgbéyàwó ló ní ìṣòro.
And what are the causes of these problems?
Àti pé ìbéèrè tá a fẹ́ béèrè náà ni pé kí ló wá ń fa gbogbo àwọn ìṣòro kéékèèké tí à ń bá pàdé nínú ìgbéyàwó yìí?
Nonchalance, I don't carefree attitude. Oh, if I do it, who is going to take me for it? These are all blemishes on our marriages.
Tá a bá wò dáadáa, a rí wípé àìkòkàsí ó ń kópa pàtàkì, tàbí tí n bá ṣe é, ta ló fẹ́ mú mi? Kò sẹ́ni tó lè mú mi, kò sẹ́ni tó lè ní mo ṣe ṣe. Àwọn nǹkan kéékèèké wọ̀nyí, wọ́n kéré lóòótọ́ lójú wa, ṣùgbọ́n àwọn náà ní àbàwọ́n tí Sátánì ń lò nínú ìgbéyàwó wa.
When your spouse is talking to you, you care less about what she's saying or what he is saying. We are nonchalant.
Nígbà tí ọkọ ni o tàbí aya tó.
Tó bá ń bá wa sọ̀rọ̀, àwa sọ pé ta ló ń sọ̀rọ̀, ó tiẹ̀ kà sí gbogbo ohun tó ń sọ. Ẹ àìkàsí yẹn gangan ni ìṣòro tó wà nílẹ̀ báyìí.
And we take ourselves for granted.
Bẹ́ẹ̀ náà la sì ń fojú di ara wa.
And there is no relationship that has this little, little problem that will end well.
Bẹ́ẹ̀ dẹ̀ wá rèé o, kò wá sí ìbáṣepọ̀ kan tó máa ní àwọn ìṣòro kéékèèké, ìyà àìkàsí, àìjẹ ìjọra ẹni lójú, ta ló ń sọ̀rọ̀. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ á níṣòro.
The last quarter, what we treated, we said that communication can be a big problem.
Ní kọ́tà tó kọjá, nígbà tá à ń sọ̀rọ̀ lórí ètò yìí, a mẹ́nubà wípé tá a bá ń bára wa sọ̀rọ̀ dáadáa, ìbásọ àsọyépọ̀ ọ̀rọ̀ ó lè mú ìṣòro wá nínú ìbágbépọ̀ wa.
We mentioned that an uncontrolled tongue can cause problem.
Bákan náà la tún sọ wípé ahọ́n tá a bá kó ní ìjánu, òun náà lè mú ìṣòro wá.
Foul, careless languages can cause problem.
Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ àṣàṣàmàṣí, àwọn ọ̀rọ̀ kòbákùngbé, ọ̀rọ̀ tí kò dára tó bá ti ń jáde látẹnu wa, ó lè mú ìṣòro wá nínú ìgbéyàwó wa.
Foolish words that you refuse to process before you say it.
Àwọn ọ̀rọ̀ aṣiwèrè tí o ò ronú lé lórí kó o tó sọ síta, òun náà lè mú ìṣòro wá.
Evil speeches.
Bẹ́ẹ̀ náà ni àwọn èdè tí kò dára.
All this will lead to the topic that we are going to treat now.
Gbogbo àwọn wọ̀nyí, àwọn ló ń ṣokùnfà àkòrí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí nísinsìnyí.
We'll be back after this time out.
A padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
'Cause you're my pretty definition of beauty. Fell in love, but it left me lonely. Tried to trust, but it burned me slowly. I didn't know what I was looking for till I found her. I'm a mess. There was nothing about that love that made sense. I was stressed till I found her.
You are welcome back.
A kí yín o, ẹ kú àbọ̀.
Before the break,
Ká tó dánu dúró díẹ̀ yẹn,
we were mentioning those things that we do carelessly, nonchalantly, taking ourselves for granted that will cause problem.
A ti mẹ́nu bà àwọn nǹkan tá ò kà sí, àwọn tá a kàn tá a fojú di, àwọn tá a kéré, ṣùgbọ́n tó lè mú àkóbá wá bá ìgbéyàwó wa.
And that is leading us to the topic we have this time.
Eléyìí ló máa mú wa lọ tààrà sínú àkòrí ti àkókò yìí.
Consequences
Àbájáde
or results
tàbí èsì
of separation or divorce in marriage.
Ti ìkọ̀sílẹ̀ tàbí ìyára ẹni, ìyára wa kò yára ká yára wa nípa síra wa nínú ìgbéyàwó.
There's a lot of what we are hearing from people is part of what God leads us to talk about.
Àwọn ohun tí à ń fojú rí tàbí tí a ń gbọ́, àwọn ló fẹ́ fa irú àkòrí yìí láti sọ̀rọ̀ lé lórí.
A lot of people are careless.
Ọ̀pọ̀ ni ò ka nǹkan sí.
Consequences or results of separation and divorce.
Àbájáde ìkọ̀sílẹ̀ tàbí ìyára ẹni sọ ìyára ẹni nípa síra, ó lè mú àwọn nǹkan wọ̀nyí wá.
When you are in marriage,
Nígbà tá a bá wà nínú ìgbéyàwó,
both of you are under one roof,
tí ẹ̀yin méjèèjì tẹ́ jọ wà lábẹ́ òrùlé kan,
but you have no relationship between yourselves.
Ẹ kàn jọ wà lábẹ́ òrùlé ni, Ẹ ò jọ ní ìbáṣepọ̀ kankan láàrin ara yín.
The children that you have given birth to in that marriage,
Àwọn ọmọ tẹ́ ẹ bí nínú irú ìgbéyàwó báyìí,
they are learning fast from you.
àwọn náà sì ń yára kẹ́kọ̀ọ́ lára lọ́kọláya yín.
Honestly, I want us to really talk on the effect on the children.
Nítòótọ́, ó yẹ ká sọ̀rọ̀ lórí ipa tí irú ìwà báyìí, ìyapa àti ìkọ̀sílẹ̀ yìí tó ń kó lórí àwọn ọmọ.
And why do we have what we have in our societies today?
Òun náà ló sì ń jẹ́ kí a rí àwọn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí yìí.
I was discussing with someone, he said there is school for Yahoo Yahoo.
Ẹ̀ ńgbà tán wá ń béèyàn kan sọ̀rọ̀ wípé ah, báwùjọ yìí ṣe ń rí, ah, ó ní ẹ̀ iléèwé wà tán tiẹ̀ ti ń kẹ́kọ̀ọ́ bọ́ ṣe ń luni ní jìbìtì.
Only if we are not careful, they are going to legalize it.
Ó ní tí a bá kíyèsára láìpẹ́ yìí gan, ìjọba lè sọ di kọ́ bọwọ́ lù ú pé kọ́ máa ṣe n tó bójúmu láwùjọ ni.
And look at what is happening.
Ẹ jẹ́ káwa náà wá jọ wò ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ.
A lot of young people are rushing to it.
Ká wá wò bí àwọn ọ̀dọ́ lóde òní bó ṣe ń sá wọ inú ẹgbẹ́ burúkú yìí.
Why are they running into it?
Torí kí ni gan táwọn ọmọ wọ̀nyí ṣe ń sá wọnú ẹgbẹ́ yìí lọ?
Because a lot of parents has failed in their responsibility.
Ìdí náà ò ju pé torí ọ̀pọ̀ òbí ló ti kùnà nínú ojúṣe wọn.
A lot of parents will teach their, we have a lot, a lot, a lot to discuss.
Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ní ìkùnà òbí tó jẹ́ pé tá a bá ní ká mẹ́nu bà, ohun tá a máa sọ̀rọ̀ lé lórí máa pọ̀ púpọ̀.
This is a parent.
Òbí rèé.
They are teaching the children.
Tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn.
They have money.
Wọ́n ní owó.
They have spoilt their children with the money they have.
Wọ́n dẹ̀ ti fi owó yìí, wọ́n ti fi bà àwọn ọmọ jẹ́.
And to the extent that when the children graduate from school,
Débi pé nígbà tí àwọn ọmọ yìí kàwé jáde tán níléèwé,
they will think the same way that their parents are getting money and are spoiling them in school. That is how it will be after school.
Àwọn á máa rò pé à báwọn òbí ṣe ń fáwọn lówó yìí, ìgbàkigbà tó bá ti béèrè, iyekíye tó bá dẹ̀ fẹ́, bẹ́ẹ̀ náà ni kó máa rí lọ lẹ́yìn tí wọ́n bá kàwé gboyè tán tán jáde níléèwé.
Let us be realistic, as many listeners that you are. Please let us, is it so?
Ẹ wá gbọ́, ẹ̀yin olùgbọ́ wa, ṣé ẹ bí wọ́n ṣe ń rí gbà nígbà tó wà níléèwé yìí, ṣé bẹ́ẹ̀ náà làwọn ọmọ yìí ṣe máa tún rí owó yìí lẹ́yìn tí wọ́n bá ti parí iléèwé? Ṣé bẹ́ẹ̀ níbí?
So a lot of you parents, you have bastardized the life of these younger ones, and they are rushing to look for the money that they have not worked for.
Nítorí wípé a ti fi ọrọ̀ wa níwọ̀nba tá a níyẹn náà, a ti fi ba àwọn ọmọ wa jẹ́. Nígbà tán kàwé tán, ohun tó kù táwọn náà ń ṣe ni pé wọ́n wá ń fi gbogbo agbára wọn wá owó kiri káwọn náà lè máa ná owó bí wọ́n ti ń ná tàbí kán tún ná jù bẹ́ẹ̀ lọ gan nígbà tí wọ́n kúrò níléèwé.
They are not ready to struggle.
Wọn ò wá múra tán láti ṣe làálàá, láti ṣiṣẹ́ owó.
When they see those people struggling,
Tán bá ráwọn tó ń ṣiṣẹ́ owó yìí, tó ń ṣe làálàá yìí, wọn a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́.
they make jest of them. And you parents, somehow you know what your son or your daughter does for a living.
Bẹ́ẹ̀ náà ni àwa pàápàá pera wa lóbìí, ọ̀pọ̀ ìgbà náà àwa náà mọ àwọn nǹkan táwọn ọmọ wa yìí ń ṣe tí wọ́n fi ń jẹun.
And you result at when the government did not provide money, and look at it, the government are just spending anyhow. Ah, ah, we can see now.
Ẹ̀yin náà wá ní ẹ̀ ńgbà tí ìjọba ò kúkú pèsè iṣẹ́ kankan, ẹ̀yin náà dẹ̀ rí báwọn ìjọba ṣe ń náwó tí gbogbo ojú lè rí, gbogbo wa náà la rí.
How about how do you spend money? God may bless you with money. That's not saying you should spoil that child with money, but rather you have to invest and teach those children how to invest and be on their own.
Ó lè lówó lóòótọ́, ṣùgbọ́n bó bá lówó, a sọ pé kó wá lo owó yẹn kó o fi ba àwọn ọmọ wọ̀nyí jẹ́. N tá a bá ṣe náà ni pé àbá wa kọ́ àwọn ọmọ wọ̀nyí lẹ́kọ̀ọ́ báwo lèèyàn ṣe ń sọ kọ́bọ̀ di ìlọ́po méjì mẹ́ta, kó.
Mọ bá a ti ń ṣiṣẹ́ owó láti lè náwó.
It's not providing for them, giving the money, and you refuse to teach them how to fish.
Kì í ṣe pé ká kàn ṣáà máa fún wọn lówó bọ́ bá ṣe ń béèrè, ká má kọ́ wọn bí a ti ń ṣiṣẹ́ owó.
I pray you will not be guilty of these children.
A gbàdúrà o, a ò ní jẹ̀bi lórí àwọn ọmọ wọ̀nyí.
We'll be back after this time out with another example.
A á tún padà sórí afẹ́fẹ́ pẹ̀lú àpẹẹrẹ mìíràn láìpẹ́.
Dara, my cousin just changed schools.
Oh, to which school?
Interguide Academy. See, well look, they have science lab and music room and so much more.
The students will be so happy here.
The teachers in Interguide Academy are very caring and friendly too.
Interguide Academy is a prestigious school that takes care of the well-being of a student's academic life. And at Interguide Academy, every child is more than a student. They are a future star in making. Enroll today and let your child shine with purpose, passion, pride, and give your child a better future.
In Interguide Academy, we have the best facilities a school can offer.
A well-polished library where students can easily use anytime to help themselves in their studies.
And a science lab where all experiments are conducted.
With a home economics lab where various food are tested and made. There's many more facilities and labs we have yet to show in Interguide Academy.
Contact us now.
You are welcome back.
Ẹ káàbọ̀.
What are we saying before the break?
Kí là ń sọ gan ká tó dánu dúró?
The effect of vulgar spending of parents in the life of their children.
À ń sọ̀rọ̀ nípa ọ̀nà táwọn òbí ń gbà kópa lórí ayé àwọn ọmọ wọn nípa jíjẹ́ náwó lé wọn lórí lọ́nà tí ó ti papọ̀ jù.
And the children are running to Yahoo Yahoo system.
Nígbà táwọn ọmọ náà bá wá jáde iléèwé tán, ò bá mọ ọ̀nà tó máa gbà máa rówó ná bóbí ṣe ń náwó yẹn fún wọn, á wá wọnú ẹgbẹ́ yahoo yahoo lọ.
Another example.
Àpẹẹrẹ mìíràn.
This is not from another family that are not rich.
Àwa tún wá wo ẹbí táwọn gan ò tiẹ̀ lówó.
And these children, they can see their colleague out there.
Àwọn ẹbí tí ò lówó nísìnyí, ṣùgbọ́n àwọn ń wo àwọn ẹgbẹ́ wọn tí àwọn ń náwó nínàkúnà.
And they will begin to think,
Àwọn náà wá bẹ̀rẹ̀ sí í ronú.
"Why is my father and my mother poor?"
Kí ló wá dé táwọn òbí tèmi ṣe wá tálákà tó yìí?
You will struggle to pay their school fees.
Ẹ̀ẹ̀kan tẹ̀ tó sanwó iléèwé gan-an, eléérú ń sungi, wàhálà ní.
And when they get to higher institution,
Ìgbà tó bá wá délé ẹ̀kọ́ gíga,
what happens there?
Kí ló máa ṣẹlẹ̀ ńbẹ̀?
You see these children joining cults.
Irú àwọn ọmọ yìí ló jẹ́ pé tó bá ti wọlé, wò ó, èmi náà àwọ̀ júùtù sọ́nà ayé mi jàre, wọ́n á lọ darapọ̀ máwọn ẹgbẹ́ òkùnkùn.
One was telling me, he said, he was telling his father that, "Popsy, that's the life, kind of life you lived. I cannot live that kind of life with you."
Ìkọ́ tiẹ̀ wà tó ń sọ tí ó sọ sétí àwọn màmá tán ní, ah, ó ní, "Bàbá, ṣẹ́rí gbé ayé tẹ̀yìn gbé yẹn, èmi ò lè gbèrú ẹ o."
The father was saying, "But do you know the consequence? Only the consequence, I will not live long. After all, the short life he will live, he will enjoy it."
Bàbá ní tó o bá lọ wẹgbẹ́ yahoo yahoo tó ń lórí ní jìbìtì, ṣé o mọ ẹ àbájáde tó o fẹ́ tara bọ̀ yìí? Ẹ ó ní ṣe bí òpin ẹ̀ náà ni pé kó o má pẹ́ láyé, ṣùgbọ́n wọ́n bá gbà kékeré tó o máa lò yẹn náà, àà wọ́n á gbádùn ara òun dáadáa.
Poverty background.
Ẹ̀hẹ́n, àti yẹ àwọn òbí tó lówó wò, òbí tí ò tún lówó leléyìí o.
Let's be sincere.
Ẹ jẹ́ ká wá bára wa sòótọ́ ọ̀rọ̀ bí.
Do you want those parents to go and steal?
Ṣé ká wá sọ pé ẹ̀bi òbí ni tí wọn ò lówó tó, ṣé kọ́ lọ jalè ni?
You have to understand with them.
Ńṣe ló yẹ kí irú àwọn ọmọ báwọn yìí kọ́kọ́ wọn pé kọ́ gbà pẹ̀lú wọn pé bí ìhà ayé ṣe kọ sáwọn nìyẹn.
But some of the parents, instead of them to let these children know their predicament.
Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn òbí náà tó bá jẹ́ káwọn ọmọ mọ̀ pé ibi tí orí dání sí là gbé o.
They will be telling them, "I cannot steal," which is very true.
Wọ́n á máa sọ fáwọn ọmọ pé, "Ah, èmi ò lè jalè o." Ẹ òótọ́ náà dẹ̀ lóbí yẹn ń sọ, kò ṣáà ní jalè.
But we can say it in a way that these children will understand.
Ṣùgbọ́n èmi ò lè jalè yẹn gan kọ́ lèdè tí ìbá jáde lẹ́nu wa bí òbí. Ìbá ní ọgbọ́n tá a bá fi gbé kalẹ̀ fáwọn ọmọ wọ̀nyí lọ́nà táwọn ọmọ yẹn tó yé máa fi yé wọn ohun tí à ń sọ ní fún wọn.
Word of wisdom must come out of the lips of we the parents.
Ọ̀rọ̀ ọgbọ́n là bá sọ jáde ká fi ṣe àgbékalẹ̀ ohun tá a fẹ́ báwọn ọmọ yìí sọ, n tó yẹ kó máa jáde lẹ́nu àwa òbí rèé.
I remember a man of God
Ah, wọ́n rántí ìránṣẹ́ Ọlọ́run kan
talking about himself.
tó ń sọ̀rọ̀ nípa ara tiẹ̀ gangan.
Thank God, God has blessed him now.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti di ẹni ìbùkún báyìí.
When he was in the higher institution,
Nígbà tóun náà wà ní ilé ìwé gíga,
he will go and be washing clothes for people.
Òun á máa lọ láti lọ máa bá àwọn èèyàn fọṣọ wọn kiri.
He became a washerman.
Ó wá di alágbàfọ̀.
He will sweep their house and keep their house clean.
Á gbálẹ̀ ilé, á mú kílé mọ́ tónítóní.
When he does that,
Tó bá ṣe nǹkan wọ̀nyí,
they will give him food and pay him.
wọ́n á fún un lóúnjẹ Wọ́n á dẹ̀ ti sanwó fún un.
And he made good use of that money.
Ó tẹ̀ wá lówó yìí lọ́nà tó dára.
He paid his fees
Nínú ẹ̀ náà ló ti ń sanwó iléèwé ẹ̀.
and it was okay.
Bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan dẹ̀ ń lọ dáadáa fún un.
We can talk to these children.
A lè bárú àwọn ọmọ báyìí sọ̀rọ̀.
There are a lot of things you can do
Pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tán sì lè ṣe
and you will get money.
tó tún fi máa rí owó díẹ̀díẹ̀ sọ́wọ́.
Help people to wash. Those people who you help to wash you, they let them call you names.
Àwọn tó rí ẹ pé òun fọ bá ní fọṣọ lónìí, má wo bẹ̀ ń tiẹ̀, jẹ́ kó pè ọ́ lórúkọ.
I am telling you tomorrow,
Èyí là ń sọ fún ọ, tó bá máa fi di ọ̀la, ìgbà tó bá máa fi rí ọ,
when they see you, oh, they will honor you.
Ah, wọ́n á bu ọlá fún ìrí rẹ.
Why?
Torí kíni?
Because you have become honorable.
Torí pé o ti di ẹni ọ̀wọ̀ láwùjọ.
But a lot of parents fail to tell their children what they can do to help themselves.
Ṣùgbọ́n ọ̀pọ̀ òbí gan ló kùnà tí ò lè sọ fáwọn ọmọ wọ̀nyí pé nǹkan báyìí báyìí lẹ lè ṣe tó lè ràn yín lọ́wọ́.
It's not a new thing that the parents are poor.
Ìyẹn ò ń ṣe nǹkan tuntun pé òbí ò lówó lọ́wọ́, báláyé ti dáyé nìyẹn.
I can remember when I was young too,
Màmá ní àwọn lè rántí ìgbà táwọn náà kéré bẹ́ẹ̀.
where they are building, I go there and work with them.
Ibi tó ti ń kọ́lé, wọ́n á lọ ọbẹ̀, wọ́n á lọ ṣiṣẹ́ bẹ̀.
I go to the bushes, I cut stick and I sell.
Àwọn á lọ sínú igbó, wọ́n á torí wọ́n gbé lábúlé díẹ̀, wọ́n á gégi, wọ́n á lọ tà á.
And I'll put it in front of our house.
Wọ́n tiẹ̀ lè kán bá káwọn igi yẹn délé, wọ́n á gbé síwájú ilé, iwájú ilé ńbẹ̀ náà ti máa tà á.
Why? Because I want to put on a white socks and a white canvas to school.
Nítorí kíni? Torí àwọn fẹ́ wọ bàtà funfun, ìbọ̀sẹ̀ funfun sẹ́sẹ̀ lọ sí iléèwé.
Parents, you need to teach these children the right culture.
Ẹ gbọ́, ẹ̀yin òbí, ọwọ́ wa ló kù sí o. A gbọ́dọ̀ fi àṣà tó dára, ìpìlẹ̀ tó dára lélẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí.
Today,
Lónìí,
I'm not doing any of those things, but I can tell stories of my life.
Ẹ kì í ṣe pé ìyẹn la wá ṣe, ṣùgbọ́n wọ́n lè sọ oríṣiríṣi àwọn táwọn náà ti là kọjá bí ìrírí.
I can tell you how God brought me to where I am by grace today.
Wọ́n lè sọ bí Olúwa ṣe ràn wọ́n lọ́wọ́ tó mú wọn débi táwọn dé lọ́jọ́ tòní.
A lot of parents are failure.
Ọ̀pọ̀ nínú àwa òbí òun la lè pè ní ẹni tó kùnà.
Some will tell their children to have boyfriends. You need money. Look for a good man. How can a parent open the mouth and be teaching the children to do such a wayward kind and live a wayward life?
Ẹ̀yin náà ẹ gbọ́, nígbà tó ẹ bẹ́ pé òbí ló ń sọ fún ọmọ wípé, "Ah, o nílò owó o, lọ wá bàbá bàbá àsàlẹ̀ kan tó máa gbé ẹ jáde, Tó máa máa fún ẹ lówó. Ẹ̀yin náà jẹ́ ká wò kírú òbí máa la ẹnu ẹ̀ láti máa sọ fọ́mọ wípé kó lọ wá bàbá kan tó máa máa gbé jáde torí pé ó nílò owó tó máa fi jẹun.
What do you think will happen to that girl?
Gbọ́, ìwọ òbí tó lanu ẹ sọ bẹ́ẹ̀ fọ́mọ, kí ló fẹ́ kó gbẹ̀yìn irú ọmọ bẹ́ẹ̀?
They teach them dignity in labor.
Ṣùgbọ́n ṣe làbá kọ́ wọn bá àti ń fọwọ́ ṣiṣẹ́ ajé.
Because today, your today will depict how your tomorrow will be.
Nítorí wípé ọjọ́ tòní ló máa sọ bọ́jọ́ ọ̀la yóò ṣe rí.
But if you think I should just get everything quick, what will be the resultant effect?
Ṣùgbọ́n tó bá wò pé gbogbo ẹ̀ ló ṣàgbọ́dọ̀ yà, mo gbọ́dọ̀ máa rí mú, mo gbọ́dọ̀ máa rí ṣe, kí làbájáde ẹ o?
Look at where Nigeria is today.
Ẹ jẹ́ ká jọ wò ó ibi torílẹ̀-èdè yìí dádé lọ́jọ́ tòní.
Please, parents,
Ẹ jọ̀ọ́ ẹ̀yin òbí,
we have caused a lot of things in the life of the children.
Ọ̀pọ̀ nǹkan la ti bàjẹ́ fúnra wa bí òbí nínú ayé àwọn ọmọ wa.
Because of what I went through,
Torí ohun tí màmá làwọn là kọjá,
I wanted to give my children the best.
Àwọn náà pinnu pé sẹ́ yìí tó dára jùlọ làwọn máa fún àwọn ọmọ wọn.
When they are on holidays, the children will come to me
Nígbà tó bá wà ní ìsinmi, àwọn ọmọ yẹn á wá bá màmá.
And they are going for summer classes.
Tó yẹ tó máa ti lọ kọ́ ẹ̀kọ́ ìgbà holiday.
They will say, "Mommy, don't take us to school.
Wọ́n á ní, "À màmá, ẹ má gbé wa lọ sí school lónìí.
Let us get into the public bus and get to school."
Ẹ jẹ́ káwa náà bá wọn wọ ọkọ̀ èrò ká jọ délé ìwé.
And I allowed them. The first day I allowed them,
Wọ́n dẹ̀ gbà wọ́n láàyè, ṣùgbọ́n ọjọ́ àkọ́kọ́ tó gbà wọ́n láàyè yìí, à ń ṣe ni ọkàn wọn kó sókè báyìí títí dìgbà tó fi padà délé.
my mind was up there until they returned. We have an influence in the life of the children,
Àwa náà ní ipa tá lè kó nínú ayé àwọn ọmọ wa.
and they will go and return in peace.
Wọ́n á sì jáde lọ láyọ̀, wọ́n á sì padà wọlé lálàáfíà.
So for this, I knew they can go to school by themselves.
Nípa eléyìí, àwọn màmá mọ̀ pé àwọn ọmọ yìí ti lè dá lọ iléèwé fúnra wọn tòótọ́.
The older ones will hold the junior and they will go and return.
Èyí tó dàgbà á mú èyí tó kéré lọ́wọ́, wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ padà dé lálàáfíà.
The role we have played in the life of the children.
Àwọn ipa tá à ń kó nínú ayé àwọn ọmọ wa.
Please, I want us to have a change of mind.
Ẹ jọ̀ọ́, a fẹ́ ká ṣe àtúnṣe, ká ní ìrònúpìwàdà lórí rẹ̀.
If you are not born again,
Tó bá jẹ́ pé àti ìtún wa bí,
give your life to Jesus.
jọ̀ọ́ fi ayé rẹ fún Kristi Jésù.
He will teach you.
Á kọ́.
When next episode, we are going to continue and continue on the consequences of what separation and divorce has over the children.
Á tẹ̀síwájú lórí àkórí yìí láti wò ó gbogbo ipa tí ìyapa àti ìkọ̀sílẹ̀ yìí tó kó nínú ayé àwọn ọmọ wa.
From I, your regular hostess, Bisi Olowo, and
Rẹ̀mí Àfọlábí.
We love you till next week. God bless you.
Amen.